Ẹ ṣé, mo dúpẹ́. Mo kí ẹ̀yin ará ilé tẹ̀ ń wò wá. Ojú tẹ́ fi ń wò ojú yóò ní fọ́, etí yín ò ní di. Ká má da ara wa láàmú, ká dẹ̀ máa wé síjọba àsìkò wa. A ti sọ̀rọ̀ tó pọ̀ nínú ilé gbọ̀ngàn. Tẹ́mi kan rí ní kókó nǹkan tó wà nílẹ̀ yìí ni wípé ìfẹ́ àti ìwà òun náà ni tó yẹ kó ṣe pàtàkì fún wa, torí pé tá a bá kírun ní kírun, kò dín Ọlọ́run kù. Tá a bá kírun ní kírun náà, kò dín Ọlọ́run kù. Ìfẹ́ gangan àti ìwà, torí pé ìwà là ń wá. Ẹ̀yin aráalé, ẹ̀yin náà, ẹ bá wa jọ ìjọ̀rọ̀ yìí. Ṣé ẹni tó bá níwà gidi lọ́wọ́ tó máa pọ́ ọmọlàkejì torí pé ó bú ẹ̀sìn rẹ̀? Ṣé ẹni tó níwà gidi lọ́wọ́ tó máa pọ́ ọmọlàkejì sọ́sẹ́ torí pé ó fẹ́ wówó? Àbí ṣé ẹni tó nífẹ̀ẹ́ ọmọlàkejì tó máa sọ wípé tó bá ti lè ṣe nǹkan kan lágídí o, wàhálà ni? Tó eléyìí, ẹ jẹ́ kí á mú lò ní ọ̀kúnkúndùn pé ìfẹ́ gangan l'Elédùmarè fi dálé ayé. Ìfẹ́ ẹ̀dẹ̀ ní kẹ́ jẹ́ ká máa lò ojú báyẹn lọ.
Tó ẹ̀yin ará léṣe ti gbọ́ báyẹn, ẹ jẹ́ ká fi ìfẹ́ ká fi bára wa lò. Tó kò ní jù báyìí lọ lórí ètò yẹn, ètò wa lẹ́nìí. Ẹ wò, ẹ má gbàgbé láti subscribe sí Olóòótọ́ TV. Èmi àti.